Pẹ̀lú bí àwọn kan ṣe ń gbé awuyewuye kiri wípé àròlé Oòduà Kábíyèsí Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, pé kábíyèsí ó yẹ̀yẹ́ Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá lásìkò tí Arẹ́gbẹ́ṣọlá tó ṣàbẹ̀wò sí ààfin kábíyèsí, pé kábíyèsí ò yọjú sí Arẹ́gbẹ́ṣọlá, ó sì máa mọ̀ yẹ̀yẹ́ nítorí ìjà tó wà láàrin wọn ni. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ àti ṣèwádìí ọ̀rọ̀ yìí, tó sì jẹ́ pé kò sóòótọ́ nínú ẹ̀ o, kò síjà kan bó ti wù kó mọ láàrin àròlé Oòduà Ọọ̀ni Ilé-Ifẹ̀ Ọ̀ọ̀nìrìṣà àti Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá, ẹni táwọn tiẹ̀ tó máa ń pè ní Bàbá Kábírù. Ṣe é kúkú rántí wípé lásìkò tí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tó di Ọọ̀ni lọ́dún 2015, Ọ̀gbẹ́ni Abdulrauf Adésọjí Arẹ́gbẹ́ṣọlá ló wà ní ipò gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ní ìgbà náà. Òun ló sì fún kábíyèsí ní ìwé ẹ̀rí láti dọba àti ọ̀pá àṣẹ òun ló gbadélé kábíyèsí lórí. Ṣùgbọ́n ìròyìn tí wọ́n wá ń gbé kiri ni wípé ìjà wà láàrin Arẹ́gbẹ́ṣọlá àti Ọọ̀ni Ilé-Ifẹ̀, bó sì tilẹ̀ jẹ́ pé wọ́n sọ tó fa ìjà wọn, ṣùgbọ́n wọ́n ní ìjà ọ̀hún le, èyí tó tún wá jẹ́ kí ó bu pẹntiróòlù sí ìròyìn ẹlẹ́jẹ̀ tán gbé kiri ọ̀hún. Ó ní àsìkò tí Arẹ́gbẹ́ṣọlá tí ó kó àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú African Democratic Congress ADC tó ti jẹ́ akọ̀wé àgbà Nàìjíríà báyìí, tó kó wọn lọ sí ìlú Ilé-Ifẹ̀ láti ṣíde ìpolongo fún olùdíje fún ipò gómìnà ẹgbẹ́ òṣèlú ADC ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn Honorable Najim Abdulsalam, ìní wọ́n wò pé káwọn kọ́kọ́ ṣe baba kẹ́ẹ̀pẹ́ o sí Ọọ̀ni Ilé-Ifẹ̀ láàfin, gẹ́gẹ́ bí àwọn olùdíje tó kù náà bó ṣe máa lọ ń kí Ọọ̀ni bàbá lọ sí Ilé-Ifẹ̀, gẹ́gẹ́ bí òwe Yorùbá tó ní a kì í kọjá lójúde ọba ká má kọba. Ṣùgbọ́n níṣe ìní kábíyèsí ìyún Ọọ̀nìrìṣà kò máa yọjú sí Arẹ́gbẹ́ṣọlá gẹ́gẹ́ bó ṣe yọjú sí àwọn olùdíje tó kù, pàápàá gómìnà Adémọ́lá Adélékè ti ẹgbẹ́ òṣèlú Accord Party àti Aṣíwájú Bọ́lá Oyèbámijí ti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress. Níṣẹ́ ni olùdíje ADC ìyún Najim Salam àti Arẹ́gbẹ́ṣọlá ọ̀gá ẹ̀ tó ṣíwájú ẹ̀ àtàwọn ọmọ ẹgbẹ́ lọ sí ààfin kábíyèsí, ẹni wọn ò rí kábíyèsí o, tó sì jẹ́ pé àwọn ìjòyè àti olóyè ní ìlú Ilé-Ifẹ̀ tí wọ́n ṣojú kábíyèsí ẹni wọ́n bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ yìí làwọn èèyàn náà ti ń gbé ọ̀rọ̀ kiri, wọ́n fi ń gbé ọ̀rọ̀ kiri pé ìjà wà láàrin Ọọ̀ni àti Arẹ́gbẹ́ṣọlá, àti pé kábíyèsí ó mọ̀ọ́mọ̀ yẹ̀yẹ́ Arẹ́gbẹ́ṣọlá láti má ṣe yọjú sí i nínú ààfin ni. Ṣùgbọ́n gbà tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tá à ń ṣe ìwádìí, ọ̀kan lára àwọn òṣìṣẹ́ tó súnmọ́ kábíyèsí láàfin ó jẹ́ kó dé mọ̀ pé àhesọ lásán ni. Ó ní òsíjà láàrin kábíyèsí àti Arẹ́gbẹ́ṣọlá. Ó ní kábíyèsí àti Arẹ́gbẹ́ṣọlá ti sọ̀rọ̀, ó sì ti bẹ òun àti olùdíje ipò òun ò ní lè yọjú nítorí pé kábíyèsí ó sì ń ṣe ọ̀fọ̀ ikú ẹ̀gbọ́n ẹ̀, èèyàn ọmọọba Adétúnjì Adéyẹmí Ògúnwùsì tó jáde láyé ní tí wọ́n kéde ikú ẹ̀ ní ọ̀sẹ̀ yìí, tó sì ní kábíyèsí ìdí rèé tí ò fi lè jáde sí Arẹ́gbẹ́ṣọlá, tó sì ti bá a sọ̀rọ̀ pẹ̀lú olùdíje ẹ̀ pé kí wọ́n má ṣe bínú.